Dùn nílé tiwa, gbọ̀ngàn rẹ̀ yóò gba ọ̀run kan, ayé ò gbọ́ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní tí ó tún fún wa láti wà lórí ètò yìí lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ní Babátúndé Emmanuel Ajayi, ajíhìnrere ni mí láti ìlú Ìbàdàn, New Manor Baptist Church ní Bódìjà Estate ní ìlú Ìbàdàn ni mo ti wá. Mo sì tún máa ń ṣe agbátẹrù ètò oore ọ̀fẹ́ fún ìyípadà yìí ní ìlú Ìbàdàn. Ó jẹ́ ayọ̀ mi láti wà pẹ̀lú yín ní orí ètò yìí lẹ́ẹ̀kan sí i. Ǹjẹ́ ní Bíbélì yín tòsí? Ẹ já wo ìwé Matthew lónìí, Matthew orí 5. Tẹ́ bá tẹ́tí sí mi dáadáa lónìí, wọ́n ràn yín lọ́wọ́ láti mọ́ gbàdúrà kan tí ẹ mọ́ gbà mọ́, torí pé wọ́n fún yín ní tẹ́ ẹ nílò nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tẹ́ ò fi ní gbàdúrà yẹn mọ́. Àdúrà wo ni mò ń sọ nípa rẹ̀? Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kí n dọ́run, má jẹ́ kí n wọ náà, má jẹ́ kí n lọ sọ́run àpáàdì. Àdúrà tí ọ̀pọ̀lọpọ̀ wa máa ń gbà déédéé ni: ìní wọná, ìní ṣubú ara, ìní ṣubú ẹ̀mí, ìní lọ sọ́run àpáàdì. Kì í ṣe àdúrà kan tí a nílò láti máa gbà, torí pé a lè ní ìdánilójú ibi tá à ń lọ tá a bá kúrò lórí ilẹ̀ ayé. Mátíù orí 5, wọ́n ka ẹsẹ̀ 20, wọ́n wá gbàdúrà, wọ́n bẹ̀rẹ̀ sí kọ́ wa láti inú ọ̀rọ̀ Ọlọ́run. Mátíù orí 5 ẹsẹ̀ 20, bẹ́ẹ̀ni wí nínú ìwé Mátíù orí 5 ẹsẹ̀ 20 pé, nítorí mo wí fún yín, bí kò ṣe pé òdodo yín bá kọjá òdodo àwọn akọ̀wé àti àwọn Farisí, ẹ̀yin kì yóò lè dé ilẹ̀ ọba ọ̀run bí ó ti wù kí ó rí. Ẹ kí n tún kà lẹ́ẹ̀kan sí i. Nítorí mo wí fún yín, bí kò ṣe pé òdodo yín bá kọjá òdodo àwọn akọ̀wé àti àwọn Farisí, ẹ̀yin kì yóò lè dé ilẹ̀ ọba ọ̀run bí ó ti wù kí ó rí. Ẹ ṣé Ọlọ́run wa, nítorí pé ọba afinimọ̀nà ni. Ẹ ṣé torí pé ẹ̀yin kì í ṣàṣìṣe, ẹ kò sì fẹ́ kí àwa náà ká jókòó sínú àṣìṣe, lẹ fi fẹ́ tọ́ wa sọ́nà. Mo gbàdúrà pé kí ọ̀rọ̀ yín kí ó lè tọ́ wa sọ́nà ní àṣálẹ́ yìí, kí ó lè ràn wá lọ́wọ́, ká lè rí ìrànlọ́wọ́ tá a nílò gbà. Ìpè lẹ́yìn ọ̀rọ̀ yìí, kí orúkọ yín kó di gbígbé ga nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ ṣé fún ohun tẹ́ ẹ jẹ́ àti ohun tẹ́ ó ṣe ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Tẹ́ bá wo ẹsẹ̀ Bíbélì yìí, ọ̀rọ̀ kan péré ni ó ṣàlàyé ohun tá a nílò láti dọ́run. Ọ̀rọ̀ náà ni òdodo. Òdodo. Bíbélì sọ pé mo wí fún yín, bí kò ṣe pé òdodo yín bá kọjá òdodo àwọn akọ̀wé àti àwọn Farisí, ẹ̀yin kì yóò lè dé ilẹ̀ ọba ọ̀run. Ó túmọ̀ sí pé ẹni tí ó bá dọ́run, bóyá ọkùnrin ni o, bóyá obìnrin ni o, bóyá ọmọdé ni o, bóyá àgbà ni o, ohun tó nílò ní kí ni o? Òdodo. Irú òdodo wo ló wá nílò? Òdodo rẹ̀ ó gbọ́dọ̀ kọjá òdodo àwọn akọ̀wé àti àwọn Farisí. Mo fẹ́ kàkíyèsí sí gbólóhùn méjì kan nínú Bíbélì. Òun náà, gbólóhùn kìíní ni pé Bíbélì ṣàlàyé fún wa pé kò sẹ́ni tí í ṣe olódodo nínú wa. Róòmù orí 3 ẹsẹ̀ 10, ó ní bí a ti ṣe kọ pé kò sí ẹni tí í ṣe olódodo, kò sì sí ẹnìkan. Ọlọ́run fi yé wa ní pé ẹnìkan péré báyìí kì í ṣe olódodo. Ẹni tá a bá ti bí nípasẹ̀ ìdàpọ̀ ọkùnrin àti obìnrin, kódà Bíbélì fìdí ẹ̀ múlẹ̀ pé a bí ní ẹlẹ́ṣẹ̀ ni, torí pé ó jogún àgọ́ ẹ̀ṣẹ̀. Ẹ kí n tún fi nǹkan kan yé wa ní láàrin ọ̀rọ̀ pé a kì í ṣe olódodo yìí pé Ǹjẹ́ ti rí iléèwé kan tó yẹ pé iléèwé ìkọ́ni ní irọ́ pípa ni? Tẹ́ ẹ bá rí ọmọ èké tó yẹ pé lójú yín làwọn ṣe bọ́ lọ rẹ̀ tó fọ́, tẹ́ ẹ bá ń ta ló fọ́ àwọn ẹ̀yìn rí tí ó ṣorí báyìí, kò ní ṣorí báyìí láéláé pé èmi ni. Kò bá àjọmọ oṣù 6 làwọn fọ́ lọ rẹ̀ pọ̀, ta ló fọ́ àwọn báyìí ni ó ṣe ṣe, kò ní ṣe báyìí pé èmi ni. Nítorí pé inú ẹ̀jẹ̀ ajogún àgọ́ ẹ̀ṣẹ̀ tó le ni. Ẹ tẹ́tí sí mi dáadáa. Bíbélì pé gbogbo wa ní kí ni o, ó pè wá ní ẹni tí kìí ṣe kí ni o, olódodo. Gbọ́kọ̀kan pè wá ní ẹni tí kìí ṣe olódodo nìkan. Ó tún sọ fún wa irú òdodo tí èmi àti yín ní. Eléyìí ló burú jáì púpọ̀, torí pé àpèjúwe ọ̀rọ̀ Ọlọ́run ó fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé àtèmi àti yín, gbogbo òdodo wa bí àkísà ẹlẹ́gbin ló ṣe rí. Eléyìí, ẹnì kí ni ìtumọ̀ eléyìí? Mo fẹ́ gbàgbọ́ pé gbogbo ala lọ́mọ eke ńlé. Tí a bá lọ òde tá a bọ̀, tá a wá rí tọ́mọ wa ti yàgbẹ́ bára tó ti dọ̀tí, èmi tọ́mọ yẹn bá ti ń sáré bọ̀ wá bá wa báyìí, á sáré dì mọ́ lágbè mọ́ra. Rárá, a ò ní gbé mọ́ra. A lè gbé tára náwó ẹ̀ sọ̀kan pé mọ́ sùn mọ́ mi o, ìlẹ́ ọmọ mi o, ṣùgbọ́n àní fà mọ́ra tán, torí pé kí ló wà lára rẹ̀ o? Ẹ̀gbin. Ẹ wá wo aṣọ tí wọ́n fi ń nulẹ̀, àkísà nu, tọmọ tuntun wá yàgbẹ́ sí. Ǹjẹ́ ẹnikẹ́ni lè wọ́ lọ sí ìnáwó kankan bí? Ẹni tí orí rẹ̀ bá pé tó mọ ohun tó ń ṣe kò lè dánrú ẹ̀ wò. Gbogbo ohun tá a wá ń pọ́nlé ní òdodo tiwa, òun ni Bíbélì kà sí kí ni o, àkísà ẹlẹ́gbin. Síbẹ̀ èmi àti nílò kí ni o, òdodo láti dé ọ̀run. Irú òdodo wo la sì nílò? Èyí tó kọjá ti àwọn akọ̀wé àti àwọn Farisí. Ta ni àwọn akọ̀wé? Àwọn akọ̀wé làwọn ènìyàn nì tí ó jẹ́ pé gẹ́gẹ́ bí Bíbélì ṣàlàyé wọn fún wa nínú ìwé Lúùkù orí 18, Bíbélì ṣàlàyé ẹni tí í ṣe akọ̀wé fún wa. Ta ni akọ̀wé? Nínú ìwé Lúùkù yẹn orí 18 yẹn, bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ sì sọ̀rọ̀ nípa àwọn méjì kan tí wọ́n lọ sínú tẹ́ḿpìlì lọ gbàdúrà. Ìkànnù wọn ó jẹ́ agbowó òde. Bí sì sọ̀rọ̀ ẹnì kejì, ó ṣàlàyé ẹnì kejì yẹn gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé ẹlẹ́sìn ẹ̀dá kan ni, jẹ́ pé Farisí ni. Ọkùnrin agbowó òde yìí ó wá lọ gbàdúà, ṣùgbọ́n Farisí yìí ló kọ́kọ́ gbàdúà. Ẹ wo ẹsẹ̀ 11 orí 18. Èyí Farisí dìde, ó sì ń gbàdúrà nínú ara rẹ̀ báyìí pé, Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí èmi kò rí bí àwọn ará yòókù. Ó wọra rẹ̀, ó fi ara rẹ̀ wá àwọn èèyàn míì. Ó wá ní òun kọjá gbogbo wọn. Ó wá ní òun ò dàbí àwọn yòókù, àwọn alọ́nilọ́wọ́gbà. Ó túmọ̀ sí pé ọkùnrin Farisí yìí kì í lọ́ni lọ́wọ́ gbà. Ó tún ní aláìṣòótọ́. Ó túmọ̀ sí pé ìgbé ayé ọkùnrin Farisí yìí ó jẹ́ ìgbé ayé olótìtọ́. Ó tún wí pé, ẹ mọ̀ gbọ́, ó tún ní panṣágà. Ó túmọ̀ sí pé ọkùnrin Farisí yìí kì í ṣe ẹnìkan tí máa ń yàlè. Ìwọ ńkọ́ bàbá? Ìyàwó mélòó ló ní? Àlè mélòó ló ní? Gbọ́ dáadáa. Ó ní òun kì í lọ́ni lọ́wọ́ gbà, òun máa ń sòótọ́ ń tòun, òun kì í ṣe panṣágà. Ó tún lóun kì í ṣe agbowó òde, àwọn agbowó òde, àwọn ayanijẹni.
Ó wá wí pé òun gbàwẹ̀ lẹ́ẹ̀mejì lé ọ̀sẹ̀, ó lóun tún máa ń sàǹdà mẹ́wàá. Ṣe rí ààwẹ̀ méjì lọ́sẹ̀ yẹn, kì í ṣàwẹ̀ mo gbàwẹ̀, mo jẹun láago 5 àárọ̀, mo wá padà parí àwẹ̀ mi láago 6 nǹkan o nírọ̀lẹ́. Rárá o, kì í ṣàwẹ̀ pé ǹjẹun láago 5 àárọ̀, látàlẹ́ àná mo ti jẹun, ń gbọ́ wá dọwọ́ ọ̀rọ̀ lé òní mo wá jẹun. Tó bá lóun gbàwẹ̀ níjọ́ méjì lọ́sẹ̀, ó túmọ̀ sí pé wákàtí 24 méjì ló fi ń gbàwẹ̀. Ọkùnrin náà kì í kàn ṣe pé ó ń gbàwẹ̀ nìkan, ṣùgbọ́n a máa san ìdá mẹ́wàá ohun gbogbo tí ó ní. Tẹ́nìyàn bá ṣe ohunkóhun fún un, yóò san ìdá mẹ́wàá rẹ̀, a máa san ìdá mẹ́wàá déédéé. Ṣe àrí pé olódodo gbà lọkùnrin yìí? Bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n bí Jésù ṣe ṣàlàyé fún wa, pẹ̀lú gbogbo òdodo rẹ̀, kò ká òdodo tó ń mú yàn wọ̀run. Torí Bíbélì sọ pé òdodo tí ó mú yàn dọ́run, ó gbọ́dọ̀ kọjá. Kò sọ pé kó wà ní ẹsẹ̀ kan náà, ó ló gbọ́dọ̀ kọjá òdodo tó kọjá àtàwọn akọ̀wé àti kíni o, àtàwọn Farisí. Àìṣe panṣágà ó ṣe pàtàkì lóòótọ́, àìlọ́nilọ́wọ́gbà ṣe pàtàkì, ṣùgbọ́n kò lè fọ̀ṣẹ́ ẹnì kankan mọ́. A nílò òdodo tó kọjá tiwọn. Òdodo wo ló wá kọjá tiwọn? Ẹ jẹ́ ká jọ wò ó papọ̀. Ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 21. Bíbélì wípé ní Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 21 yẹn wípé nítorí tó ti fi ṣe ẹ̀ṣẹ̀ nítorí wa, ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀kẹ̀ṣẹ̀ rí, kí àwa lè di òdodo Ọlọ́run nínú rẹ̀. Nítorí tó ti fi ṣe ẹ̀ṣẹ̀ nítorí wa, Ọlọ́run Bàbá ó fi Jésù Kristi ọmọ rẹ̀, ó fi ṣe kí ni o, ẹ̀ṣẹ̀ nítorí èmi àti yín. Jésù yìí o, Bíbélì wípé kò mọ ẹ̀ṣẹ̀kẹ̀ṣẹ̀ kankan rí. Nígbà tá a pa kàn má gbélébù yẹn, òun la fi kọ́ pé wípé ẹ wo ọ̀dọ́ àgùntàn ni tó ṣe kí ni o, tó kó ẹ̀ṣẹ̀ aráyé lọ. Bẹ́ẹ̀ni sọ pé nítorí pé a ti fi ṣe ẹ̀ṣẹ̀ fún wa, ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀kẹ̀ṣẹ̀ rí, kí àwa lè di òdodo Ọlọ́run. Ẹ gbọ́, nínú òdodo Farisí àti òdodo Ọlọ́run, òdodo èwo ló ga jura wọn lọ? Òdodo Ọlọ́run ni o. Kí la nílò láti dọ́run? A nílò òdodo. Irú òdodo wo? Èyí tó ju Farisí àti akọ̀wé lọ. Òdodo wo ló wá ju ti Farisí àti akọ̀wé lọ? Òdodo Ọlọ́run. Òdodo Ọlọ́run yìí, a kọ́ pé nígbà tí a fi Jésù ṣẹ̀ṣẹ̀ fún wa, lèmi àti yín lè dà á. Láì ṣe pé a fi Jésù ṣẹ̀ṣẹ̀ fún wa, èmi àti yín a ò lè dá òdodo Ọlọ́run. Láì ṣe pé a fi Jésù ṣẹ̀ṣẹ̀ fún wa, pé Jésù ó kú lórí gbàgbọ́ àsín, ó jíǹde nítorí èmi àti yín, tí láì ṣe pé a ṣe bẹ́ẹ̀, kò sí òdodo fún wa. Òdodo yìí, òdodo Ọlọ́run ni. Òdodo yìí ó ní àǹfààní ńlá tí èmi àti yín ní láti lè dé ìjọba ọ̀run. Òdodo yìí kò wá sí nínú ẹ̀sìn. Òdodo yìí, òdodo Ọlọ́run. Báwo lèèyàn ṣe wá lè rí òdodo Ọlọ́run yìí gbà? Ìwé Fílípì orí 3 ẹsẹ̀ 9. Wọ́n sì kìlọ̀ kan fún wa, mo parí ni. Kí a sì lè bá mi nínú rẹ̀ lé ẹ̀ ní òdodo tí èmi ti kára mi. Òdodo tí èmi ti kára mi, báwo ni mo ṣe júwe rẹ̀ lẹ́ẹ̀kan? Ó jẹ́ òdodo tó yẹ pé Bíbélì sọ pé kì í tiẹ̀ ṣe òdodo. Ó jẹ́ òdodo tí Bíbélì tó pè ní òdodo bí àkísà ẹlẹ́gbin. Bíbélì wá ní kí a sì lè bá mi nínú rẹ̀ láì ní òdodo tí èmi ti kára mi, tí ó ti inú òfin wá, ṣùgbọ́n èyí tí ó ti inú ìgbàgbọ́ wá nínú Kristi, òdodo ti Ọlọ́run nípasẹ̀ ìgbàgbọ́. Kí wá ní nǹkan tó ń fúnni ní òdodo Ọlọ́run yìí? Ìgbàgbọ́. Ìjẹ́ iṣẹ́ ni? Rárá. Kí ló ń fúnni lódodo náà? Ìgbàgbọ́. Ìgbàgbọ́ nínú ta ni? Nínú Jésù Kristi. Wípé ikú rẹ̀, sísin rẹ̀, àjíǹde rẹ̀, ó parí iṣẹ́ ìgbàlà mi. Bíbélì sọ fún wa nínú ìwé Galatia orí 2, mo fẹ́ ká wo ẹsẹ̀ 20 yẹn àti ẹsẹ̀ 21 ni o. Ó ní a ti kàn mí mọ́ àgbélébùú pẹ̀lú Kristi, ṣùgbọ́n mo wà láàyè, Síbẹ̀ kì í ṣe èmi mọ́, ṣùgbọ́n Kristi wà láàyè nínú mi. Wíwà tí mo sì wà láàyè nínú ara, mo wà láàyè nínú ìgbàgbọ́ ọmọ Ọlọ́run, ẹni tí ó fẹ́ mi tó sì fi ohun tìkára rẹ̀ fún mi. Èmi kò sọ oore ọ̀fẹ́ Ọlọ́run di asán, nítorí bí òdodo bá ti pa òfin wá, ǹjẹ́ Kristi kú lásán ni? Ṣe rí ikú Jésù ló ra òdodo fún wa. Ṣe rí ikú Jésù ló ra òdodo Ọlọ́run fún wa. Ṣe rí ikú Jésù ló mú òdodo tó kọjá tàwọn Farisí àti àwọn akọ̀wé wá. Sísè àtàjíǹde rẹ̀, òun ló ṣètò rẹ̀. Tí n bá wá sọ pé ìwà mi ni ó mú mi dọ́run, ẹ̀sìn mi ni ó mú mi dọ́run, a jẹ́ pé òdodo tó yẹ kó mú mi dọ́run mi ò ní. Torí pé òdodo kan péré tó kọjá òdodo akọ̀wé àti Farisí, òun ni òdodo Ọlọ́run, òdodo Jésù Kristi. Ǹjẹ́ ikú Jésù yóò ajá lásán lórí rẹ bí? Ṣé o mọ̀ pé tó o bá ti wọná, ikú Jésù ti já sásán lórí rẹ nù? Ṣùgbọ́n tó o bá wọná, ikú Jésù lórí rẹ kò já sásán. Bó o lò sì ṣe ní wọná, kó o gba òdodo Ọlọ́run gbọ́, kó o gba òdodo Ọlọ́run fúnra rẹ, kí wọn náà di òdodo Ọlọ́run. Báwo lòdodo Ọlọ́run ṣe wá? Nípa ìgbàgbọ́. Mo fẹ́ ka ẹsẹ̀ Bíbélì kan sí i. Mo fẹ́ kìlọ̀ fún wa ká má dàbí àwọn kan. Róòmù orí 10, wọ́n bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ ìkíní rẹ̀, wọ́n ka ẹsẹ̀ mẹ́ta àkọ́kọ́ tó wà ńbẹ̀. Ó ní, ará, ìfẹ́ ọkàn mi àti àdúrà mi sí Ọlọ́run fún Ísírẹ́lì ni fún ìgbàlà wọn. Ó túmọ̀ sí pé ní àkókò yẹn, ó mọ̀ pé Ísírẹ́lì kò ní ìgbàlà. Kí nìdí? Nítorí mo gba ẹ̀rí wọn jẹ́ pé wọ́n ní ìtara fún Ọlọ́run, ṣùgbọ́n kì í ṣe gẹ́gẹ́ bí ìmọ̀. Ṣẹ́ni tí n bá sọ pé mò ń gbàdúrà fún yín, ẹ̀yin ará tẹ̀ ń tẹ́tí sí mi, mò ń gbàdúrà pé kí ẹ lè ní ìgbàlà, kẹ́ ẹ lè dọ́run. Mò ń gbàdúrà pé kẹ́ ẹ lè ní òdodo tí ó mú yín dọ́run. Ṣùgbọ́n Ísírẹ́lì wọn ò lọ sọ́run. Kí nìdí tí wọn ò fi lọ sọ́run, tí wọn ò fi ní ìgbàlà? Ẹ wo ẹsẹ̀ kẹta. Nítorí bí wọn kò ti mọ òdodo Ọlọ́run, tí wọ́n sì ń wá ọ̀nà láti gbé òdodo ara wọn kalẹ̀. Ṣé ẹ rí gbígbé òdodo ara ẹni kalẹ̀ kò ní jẹ́ kéèyàn ní ìgbàlà. Ṣùgbọ́n ṣé ẹ rí, téèyàn bá ti mọ òdodo Ọlọ́run, èèyàn ti ṣe kí ni o? Èèyàn ti ní ìgbàlà. Ta ni òdodo Ọlọ́run? Jésù Kristi olùgbàlà. Téèyàn bá ti ní Jésù Kristi, kí ló ní o? Ó ti ní òdodo Ọlọ́run. Kí lèèyàn ní báwọn? Ó ti ní ìgbàlà. Kí lèèyàn ní báwọn? Èèyàn ti bọ́ lọ́wọ́ ìgbé ọ̀run àpáàdì. Kí lèèyàn ní báwọn? Ó di ní òdodo tó kọjá òdodo akọ̀wé àti Farisí. Tí a bá sì ti ní òdodo Ọlọ́run yìí, ibo ni ó wọ̀ o? Ìjọba ọ̀run. Ṣùgbọ́n tí èèyàn bá ti ní òdodo Ọlọ́run kọ́, ibo ni ó wọ̀? Ọ̀run àpáàdì. Mo fẹ́ kó o ní òdodo Ọlọ́run. Yéé tẹ̀lé ṣe pé iṣẹ́ ọwọ́ mi ìbátan ọmọlàkejì jẹ́, kò lè fún ọ ní òdodo Ọlọ́run. Àdúrà Ọlọ́run máa jẹ́ wọná ọkọ ni ó fún ọ lódodo Ọlọ́run. Ìgbàgbọ́ nínú ikú, sísin àtàjíǹde Jésù yóò fún ọ lódodo Ọlọ́run, ó sì ní di ẹni tó ń lọ sí ìjọba ọ̀run. Bàbá, màmá, ẹ nílò òdodo Ọlọ́run lónìí. Ṣé ó fi ìgbàgbọ́ gbà? Ẹ tẹ́rí ń bá ń bẹ̀ kẹ́ ẹ ṣàlàyé fún Jésù fúnra yín pé Jésù, èmi gan mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí, òdodo mi bí àkísà ẹlẹ́gbin ni, ọ̀run àpáàdì ni ó mú mi lọ, ṣùgbọ́n ìwọ kú, a sin ọ́, ó sì jíǹde nítorí mi. Mo gbà ọ́ gẹ́gẹ́ bí olùgbàlà mi lónìí. Mo gbàgbọ́ pé ikú rẹ ó ra òdodo tí mo nílò fún mi. Jésù, mo dúpẹ́ torí pé ẹ ti fún mi lódodo náà. Jésù Olúwa wa, àmín. Ṣé o gbàdúrà bẹ́ẹ̀? Jẹ́ ká bá ọ yọ̀ pé ìwọ náà ti di ẹni tó ní òdodo Ọlọ́run, ìwọ náà ti di ọmọ Ọlọ́run, ìwọ náà ti ní ìdánilójú ọ̀run. Pè wá sórí 08162081344, 08162081344, tàbí kó WhatsApp wa, kó sì lè pè wá sí 07082428527, 07082428527, tàbí 07055307492, 07055307492. Gbọ́, tó o bá ti ní òdodo Ọlọ́run, ọ̀run rẹ dájú.
Ó dàbọ̀.
Adùn nílé tiwa, gbọ̀ngàn rẹ̀ yóò gba ọ̀run kan, ayé ò gbọ́ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ gbọ́, kí ni ìtumọ̀ Kìrìsìtẹ́nì? Mo mọ̀ pé n tẹ́ mọ̀ retí pé kí n sọ ni wípé ta ni Kìrìsìtẹ́nì? Ṣùgbọ́n tí mo béèrè ó yé mi. Mò ń béèrè pé kí ni ìtumọ̀ Kìrìsìtẹ́nì? Nígbà tèmi ń dàgbà, n tí a máa ń pe Kìrìsìtẹ́nì tí wọ́n máa ń pè ní èdè abínibí wa, òun ni onígbàgbọ́. Tí wọ́n bá fẹ́ túmọ̀ Kìrìsìtẹ́nì sí Yorùbá, wọn ò ní sọ wípé Kìrìsìtẹ́nì, wọ́n ní àwọn onígbàgbọ́. Ṣé ẹ rórúkọ yìí, òun ló nítumọ̀ nígbà bá tú òfin tá a ṣòfin tó tó rẹ̀. Onígbàgbọ́, òní tó túmọ̀ sí. Nígbà tá a sọ pé ta ni Kìrìsìtẹ́nì, Kìrìsìtẹ́nì jẹ́ onígbàgbọ́. Ìtumọ̀ Kìrìsìtẹ́nì ní èdè èbó, ní èdè Yorùbá, òun ló nígbàgbọ́. Mo wá fẹ́ béèrè lọ́wọ́ rẹ ni pé kí lo gbàgbọ́? Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, kí lo gbàgbọ́? Kí ni tó o gbàgbọ́ nígbà tó o bá pera rẹ lónígbàgbọ́? Lónìí, a ní ọ̀pọ̀lọpọ̀ tó jẹ́ wípé wọ́n ń pera wọn ní Kìrìsìtẹ́nì, ṣùgbọ́n tó jẹ́ pé ìdí tí wọ́n ṣe pera wọn Kìrìsìtẹ́nì, òun nítorí pé a bí wọn sínú ẹ̀sìn, ìtorí pé wọ́n ń lọ léèsìn, ìtorí pé bàbá wọn jẹ́ Kìrìsìtẹ́nì, ìtorí pé wọ́n lọ léèsìn jọ sinmi, ìtorí pé wọ́n máa ń ṣe kérésì, ìyí táwọn míì fi gbà wọ́n pé àwọn jẹ́ Kìrìsìtẹ́nì nu. Ṣùgbọ́n tá a bá túfin kókó rẹ̀ désàlẹ̀, tá a tún désàlẹ̀ kòkò, tá a mú kò mọ́ òkun rẹ̀, tá a pè é pé Kìrìsìtẹ́nì jẹ́ onígbàgbọ́, á wàá lè béèrè wípé kí ló gbàgbọ́? Torí pé ẹni tó bá jẹ́ Kìrìsìtẹ́nì títúmọ̀ rẹ̀ jó nígbàgbọ́, ó gbúdọ̀ ní tó gbàgbọ́. Ẹ jẹ́ n sòótọ́ fún wa, mo fẹ́ràn orúkọ. Mo fẹ́ kó jẹ́ pé onígbàgbọ́ láàmú túmọ̀ Kìrìsìtẹ́nì sí lédè Yorùbá, torí pé ó fi hàn wípé a gbúdọ̀ ní tá a gbàgbọ́. Ẹni tó bá pera rẹ̀ lónígbàgbọ́, ó gbúdọ̀ ní pé òun ní ìgbàgbọ́ wípé Jésù jẹ́ olùgbàlà. Ìgbàgbọ́ àkọ́kọ́ nu wípé òun nìkan ni ọ̀nà, òtítọ́ àti ìyè. Ẹni tó pera rẹ̀ lónígbàgbọ́ kò gbúdọ̀ sí lára àwọn tí ó mọ̀ sọ wípé Ọlọ́run kan náà là ń sìn, torí àsìn Ọlọ́run kan náà. Kò sí lára àwọn tó yẹ kó mọ̀ sọ wípé gbogbo ọ̀nà ló tọ́ka sọ́run, torí Jésù Kristi nìkan ṣoṣo ni ọ̀nà tó tọ́ka sọ́run. Kò sí lára àwọn tí yóò mọ̀ sọ wípé bàbá dọ́run á mọ̀ mọ̀, ẹni tó bá dọ́run ọ̀run ló mẹ́ni tí ó là, torí pé ẹni tí ó là tí ó dọ́run rere yóò ti mọra rẹ̀ ní àtayé yìí. Torí Bíbélì sọ wípé nítorí Ọlọ́run fi aráyé tó bẹ̀ gẹ́ tó fi ọmọ bí rẹ̀ kan ṣoṣo fún ni, pé ẹnikẹ́ni tí ó bá gbà á gbọ́ kì yóò ṣègbé, ṣùgbọ́n yóò ní ìyè àìnípẹ̀kun. Ìyẹn túmọ̀ sí pé tí n bá gba Jésù gẹ́gẹ́ bí olùgbàlà mi látayé yìí gan ní ti ní ayọ̀ ìlú ọ̀run rere. Ẹni tó bá jẹ́ onígbàgbọ́, ó gbúdọ̀ mọ̀ pé Jésù jẹ́ olùgbàlà, ó gbúdọ̀ mọ̀ pé òun nìkan lọ̀nà sí ìyè, ó gbúdọ̀ mọ̀ pé Jésù jẹ́ Olúwa. Ìta gbúdọ̀ gbàgbọ́ nìyí. Tó o bá wá pera rẹ lónígbàgbọ́, mò ń béèrè lọ́wọ́ rẹ, kí lo gbàgbọ́? Ǹjẹ́ o gbà àwọn òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run gbọ́? Ǹjẹ́ o gbà pé Jésù lolùgbàlà? Ǹjẹ́ o gbà pé Bíbélì jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run? Ǹjẹ́ o gbà pé kò sí ọ̀nà mìíràn tó tọ́ka sí ìyè? Mo tún fẹ́ sọ eléyìí. Ǹjẹ́ o gbà pé Jésù bọ̀ padà lọ́jọ́ kan láìpẹ́? Lóòótọ́ àwọn bàbá tó ti kọjá lọ wọ́n lè sọ wípé mò ń bọ̀ wọ Ọlọ́run òyà lógún ọdún, ó lè mọ̀ yá bẹ́ẹ̀. Ṣùgbọ́n tá a bá wò ó, ìbíbọ̀ Jésù ó sún métílé ni. Ǹjẹ́ wọ́n gbà á gbọ́? Ǹjẹ́ wọ́n jó nígbàgbọ́ débẹ̀? Àbò wà lára àwọn tó kàn ṣe à ń pera rẹ̀ ní Kìrìsìtẹ́nì nítorí pé wọ́n bí ọ sínú ẹ̀sìn. Onígbàgbọ́ ojú pé mò ń ṣe ẹ̀sìn lọ. Onígbàgbọ́ gbúdọ̀ ní tó gbàgbọ́. Kí ló gbàgbọ́? Ṣé o gba Bíbélì gbọ́? Ọlọ́run ràn wá lọ́wọ́.